Bẹ́ẹ̀ náà ìkára alẹ́ káàbọ̀ náà ìkérò ọ̀nà o.
Èyé akin, èyé akin, èyé akin, èyé akin, ìjọ̀gbọ̀n dé, wàhálà dé o, rọra ṣe.
Òkòrí ẹyẹ, òkòrí orí ẹyẹ mi lọ́sìn mi débi ọyá sọ̀kalẹ̀ kọ́ gbé sọ̀kalẹ̀ ajá okun o.
Ẹja sẹ́yìn gbẹ́jà dání ni. Àwọn èdè yìí tó wọ́ kọ́sọ̀ yìí.
O ṣe ṣáà gbé ọyá yá gbé ìsọ̀kalẹ̀ ìsọ̀kalẹ̀.
Bó ṣe yàn gbé ẹ náà má lè fi dìbò.
Ṣé èmi lọ nìyàn kó sì gbé ẹrùn rẹ kíkan láàkán.
Ẹja àmọ́ bóyá ẹja ni mo gbé.
Yẹ kí mi lu Kí mi lu pópó mọ́ ọ lórí ọmọ dáadáa lọ ya.
Ṣé gbé iná bọ́lẹ̀? Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìyàlẹ̀ yìí.
Okun.
Àjẹpẹ́.
Ẹ̀bọ̀ jẹ́ mi ọmọ mi lólulẹ̀ o.
Ilé ẹ̀ lọ́jọ́ jù. Ọmọ dà kébì lè máa lọ.
Akínwá mi wálé. Wọ́n á kọjú rẹ̀ kúlùkù á gbé ọmọ èmi lọ́wọ́ mi ọkọ. Ṣúlé ọmọ mi àbúlé ọmọ rẹ ayé rẹ̀ á lọ ọjà bẹ̀rẹ̀ sí ní gbé ọlé kókó ọlé.
Ṣé ẹ wà pàṣẹ àṣẹ wọn bí tẹ̀ ń lọ?
Ṣé èmi lọ bá wí? Òjò kẹ̀ ṣiṣẹ́ níbi ẹ́sí kọ́.
Òjò òjò ń bìbà yìí mọ̀. Ibo lẹ̀ ń lọ, bó lẹ̀ tí ń bọ̀, ta lẹ̀ ń béèrè?
Ẹ ṣùlẹ̀ Adéwálé lè yíwọ́ lọ àdúgbò ilé ọmọ mi kò mí wọ́ lọ síbẹ̀ kọ̀ bá mi bímọ wá ṣùwọ́ lọ bá mi bímọ.
Ẹ kọjá ọkọ̀ abúlé tí kí ló ṣẹlẹ̀ gangan, ta lẹ̀ béèrè, kí lẹ̀ wá?
Ọmọ mi ni mo lè rù kó ọlé ó yá mi wá kà mú kó.
Ká mú wa ká mú kò. Àjọ ṣe bísínẹ́sì owó ni, ibo lẹ ti jọ ń gbéra yín bọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo gbé yàrá níta màdà ni o. Wọ́n lè dáhùn pé wá sí ibà yìí. Wọ́n lè fẹ́ gbé yín kọ́ lọ́wọ́ wọn. Wọ́n dẹ́ mi lóhùn ọ̀rẹ́ tèmi jìyàn ní.
Àgbẹ̀yìn kan lọ́yìn rẹ̀.
Ẹ́
Lọ́ọ̀bà rẹ̀ àgbẹ̀yìn àdéyìn méjì nínú rẹ̀ kà á jọ̀dá.
Àwọn ẹ̀ka yìí.
Ẹ ó ní màá mú kó o.
Ẹ o. Ẹ kí ló ṣẹlẹ̀ gangan ẹdún náà? Ta ni yín gan? Kí lẹ fẹ́? Ta lẹ fẹ́?
Wọ́n dàbí bọ́ọ̀dà mi mọ̀. Àtàpà kò ní júwe ọ̀kan. Ọmọ mi ló lulẹ̀. Ọmọ mi la ọ̀gá rẹ̀. Àbẹ́ ìṣòjò lè ṣiṣẹ́ níbi tẹ́lẹ̀.
Òjò ó ti jó kúrò níbà yìí.
Ẹ yọ ẹ̀ bá jókòó. Kò ṣe ọ̀rẹ́ ni. Mo fẹ́ ọlé ọmọ mi ló lulẹ̀. Bá mi mẹ́wàá surprise ni o mú wí sí mo ti pé ó surprise ó yá mi ó kù.
Wàá sọ́lá àti báyìí mo sì gba sálárì.
Wo má gbà pọ̀. Èmi gan kún wá.
Ẹ jọ̀ọ́ tọ́gà bá ti dé, ẹ má bá mi gbowó tèmi padà, ẹ ti gbọ́.
Why not? Oya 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 ṣe kíá ṣe kíá. Kò kérù wọlé. Lórí rẹ̀, mo dá lórí rẹ̀.
Mọ́ ìmú kò mí. Tẹ̀lé mú kò mí. Ara àgbo mú kò mí. Ẹ dákun.
Tọ́gà bá ti dé, ẹ má bá mi gbà padà o, ṣé ti gbọ́.
Ẹ kí láyé iṣẹ́ bẹ́ẹ̀. Ọkọ̀ lé o, kò ní bírèkì. Lọ́wọ́ náà.
Ẹ yà ṣe á. Ẹ wò, ẹ máa lo iPod.
Tètè ṣe kó mú ṣe ń jẹ á o.
Ẹ máa mú iPod, ẹ máa fi change ìdí ẹnu yìí o. Èkó náà pé bíbá.
Orí rẹ̀ á yàn. Ọ̀jẹ̀ burú. Ilé special. Oṣù ni màá kọ́kọ́ jẹ lálẹ́, yá gbé yòókù.
Ẹ wá, ẹ wá, ẹ dúró, ẹ ń lọ bẹ́ẹ̀, ẹ dúró. Ẹ láì pé yẹn lọ pàtí ẹ ti ẹ gbé pọtí dání.
Kò wí sí mi bẹ́ẹ̀ ni pé nílà ìyà tí a súnlé ọmọ mi kí mi ọlé. Ẹ ọgbọ̀n Èkìtì wí. Ọwí ọwí kí mi mọ̀ ọmọ a ò súnlé ọmọ mi. Yọ̀lé yọ̀ mi kẹ́kọ̀ọ́.
Màmá ẹ̀ ní bínú torí Ọlọ́run. Ọ̀gá mọ́ bọ̀ ayọ̀ abara títí. Ọ̀gá ẹ̀ka ọ̀ mọ́mì ti dé sà.
Mọ́mì mi kẹ̀.
Ọlọ́run.
Mami.
Ọmọ ọlọ́jà, ọmọ òjò yẹ̀ká òjò sí okun. Ọ̀rọ̀ ọmọ okun.
Mami, bọ́ ẹ sọ fún mi pé ẹ ń bọ̀. Ẹ máa ń like you are so full of surprises.
It is good to surprise people. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Iye rẹ̀, ọtí darúgbó jù lọ, nítorí mi funfun tó tẹ̀lé.
Mami, ẹ dẹ̀ jẹ́ kẹ́rù bá mi. Ah, this is my line of business. Ẹ mọ̀, ó yẹ kẹ́ mọ irú iṣẹ́ tí mò ń ṣe. You know I'm a fashionista. Nǹkan tó ń fi oúnjẹ sórí tébù nìyẹn.
Kí ni reflect tí mo rí yìí ò dáa?
Mami, ẹ wo nǹkan tó ń rìn nílé ìyá iṣẹ́ mi ni. Mami, ẹ̀yin gan tíṣà ni yín, ó yẹ kẹ́ mọ. Ẹ wo mami, mami, ẹ dúró. Kí ni àwọn ẹrù tẹ gbé wáyé tẹ tún wọ Dunlop láti mami, òjò lẹ fi wọ Dunlop slippers wá. Ẹ tún gbódó wá, ẹ tún gbéṣu wá.
Torí
Ṣé àwọn oníbò mi ṣàrí wọn gbà tó wọlé?
I trust, ah, kò sẹ́ni tó rí wọn. Ẹ mọ̀ pé òru ló lè máa ń wọlé sà.
Ẹnu ẹ̀ lákan, ayé rẹ̀ á rún. Rírún bẹ́ẹ̀ láyé rẹ̀ á rín. Ọlọ́yà olè lọ́mọ òru ló lè mú ọlé. Èyí àbá rẹ̀, èyí àbá rẹ̀ ó lè. Àbá ìyé rẹ̀ ó lè. Ọlọ́yà ìjọ jáde ní ìkàndéédé gbọ́dọ̀ àwọ̀.
Màámi, ẹ wò, ẹ
Ètò ńlọ́nà làyé. Ọkàn mọ́ ọkàn mọ́ kọ́kọ́ rò yìí ná. N kò gbé ní á gangan ẹ̀kọ́. Orí kẹrù mi kan bá rí kankan ọlé kí mi ṣàlàyé fún ọ jẹ́ á. Torí èyí kò yóò rẹ̀ torí rẹ̀ typhoid ni, torí ẹ̀fọ́ Èkó ọ̀pọ̀ a ti fa typhoid sí ọ lára gbà. Mo adání, mo adání, mo adání ní pharmacy ìsìnkẹ́ ẹ̀ẹ́mẹ̀ta gbóni mo mú tọ́ dìde yìí yó torí yẹ èkó yóò ó malaria ni ọmú o wọ́n ṣe bàkọ́ ọmú torí ìkó yóò flusher ni a flush kété rẹ̀ pó gbà àmú àdání torí èyí ìdákọ́lẹ̀ ní mímọ̀ bóyá ọlé ìdákọ́lẹ̀ ó ṣe kókó sórí rógò ògbójú lóògùn sọ máa jẹ́ nípò ọ̀rọ̀ wá ọ̀rọ̀ àwí ó tòkè ọbọ̀ sísàlẹ̀ ọ sísàlẹ̀ ọbọ̀ sókè ń lòyìn.
Mami, I don't need this. I don't.
Booster lélẹ́yìí.
Kí mo fẹ́ boost?
Ah, o need it. If you don't need it, I should see my grandchild running up and down in this house.
Ọwọ́ wèrè wo ni ní? Kí ló máa ń ṣe? Kí ló ń ṣe níbí gan?
Wọ́n wọ̀lú, wọ́n wọ̀lú, agbàgbó, wọ́n agbàgbó, agbóṣẹlẹ̀, sàkátìrì jùlọ àti ìgbà. Torí, wọ́n bá jẹ́ pé ó ní problem, ó ní booster, ó yẹ kí mi, eyé dáadáa, ọmọ mẹ́jọ ni mo ti yá bá kọ́ lẹ́kọ̀ọ́.
Mami, how old am I?
Ọmọ èjì rẹ̀.
I'm just 32 now.
I'm just 52, ṣé yọ 32 kúrò nínú 52, ṣé mo pẹ́ dájú kí ni sí bí ọ?
Ẹ wo, mi ò tí ní ìlú obìnrin fún ìjà.
Ó bí ọ̀dà bẹ́ẹ̀. Ìbábọ̀rọ̀ ọmọ mi kò lulẹ̀. Ó ròdó, mo mú sí dání. Ní iṣẹ́ kẹ́kù.
Ara bọ̀bọ̀ yìí ò yá.
Ó ṣe ọkùnrin.
What are you doing here? Mi àti màmí ń sọ̀rọ̀ ó dẹ̀. Ṣé ọkọ kúrò bí náà?
Jẹ́mi wíṣì, olóko ikú kòkòrò rẹ̀ á sákọ́ ṣọkùnrin lọ yàn rẹ̀ ara, rírá lọ yàn rẹ̀ ara, ìmùdí rẹ̀ ara. Ẹ̀gún, mọ̀ bẹ́ẹ̀ o, ó ti lò ó tó, òní rẹ̀, ó ti lò á ti bí tó mẹ́jọ, ó ti bí kan. Ó ti bí kan o, ó dà ọ̀nìkò níyà. Ẹ ṣe embarrassment o, ọmọ kò ní, ọmọ lèrè ayé, ọmọ mi, ìyá mọ̀ rẹ̀ rẹ̀ o, olúlé, olúlé.
Ẹ wo, ẹ jẹ́ ń bá yín. Ẹ jẹ́ ń bá yín.
Mo yẹ.
Màmí.
Mo lè gé kékeré owó ìdílé yìí. Ẹ àmọ̀ rẹ̀ nílé o, ọmọ ni mo wá nílé o.
Wá, ṣé aláyé yẹn ò tí gbé mọ́tò mi wá?
Ẹ actually, ó lóun máa gbé wá lónìí.
Lọ́tọ́ bá ju wá jẹ́ fún mi.
Ẹ pẹ̀lẹ́.
Mákùrùbù tuntun ọmọ yá jò ọmọ lẹ́yìn. Mákùrùbù tuntun ọmọ
Ah! Ní sọ my compound, you know. Mọ́mí mọ̀ tí ọmọ ọjọ́ yà ní fọ́tò, you know. Ah! Wọ́n ti fi mọ́mí ṣẹ̀sìn, you know, you know. Àlàbí jí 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 Bọ́lá.
Ìjọ̀gbọ̀n dé, wàhálà dé o, rọra ṣe.
Kété ọmọ Èkìtì pátápátá lọ́kùnrin lóbìnrin, mo mọ̀ kí òyìn mo ṣeun o, ojú rí àkóbí o, ń àṣìrìn o, kẹtẹrẹpo ni mo kí o, ọ́ tìdògbà igi rẹ ni àmútìyẹ̀kùnrin.